Alhamdulillah wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Gbogbo wa bá ti wà nínú àwẹ̀ yìí, la máa kíra wa pé ẹ kú òǹgbẹ o, ẹ kú sí ọrẹ o. Èyí tí ń fi hàn wá pé ní aláwẹ̀ òǹgbẹ ń gbẹ, ebi ń pa nítorí tọlọ́hun. Àmọ́ ǹjẹ́ ń tọ́lọ́hun fẹ́ gbà lára ààwẹ̀ mi pẹ̀lú rẹ̀ ni kébi ọ̀sá panú ká sì máa mú? Kò rí bẹ́ẹ̀ o. Òun là Nábì wa Muhammad sallallahu alaihi wasallam ṣe kìlọ̀ fún wa pé man lam yada qawla zur wal amala bihi wal jahal falaysa lillahi haja an yada ta'amahu wa sharabahu. Ànábì lẹ́ni tí ó bá lè fọ̀rọ̀ kọ̀rọ̀, ìrìnkúrìn, ìwàkuwà nínú àwẹ̀ tí ò lè pa á tì nítorí àwẹ̀, Olúwa ò nídìí kó má jẹun, kó má mumi o. Torí báyẹn, dákun, àwẹ̀ gbọ́dọ̀ gba ọ̀rọ̀ kọ̀rọ̀, ìrìnkúrìn, ìwọ̀kuwọ̀, ìwòkuwò lọ́wọ́ aláwẹ̀. Ọlọ́run kó má ṣe ń rọrùn bẹ́ẹ̀ fẹ́mi àti wọ́. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.